Still on justice for Mohbad, my people, hey, hey, wonders dey say e shall never end o. Iyabo Ojo on this very one, hey, hey, yawa e don gas. Iyabo Ojo never saw this coming o, because omo, woto woto na dey take put am. Make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl, Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God beg una make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Pẹ̀tẹ̀kì pẹ̀tẹ̀kì àtàrí ó ṣe wájú sanwó ẹlẹ́sẹ̀ lógìjó olóbùkún ẹlẹ́sẹ̀ òsì méjì, two left leg. Tí bá ti kò ṣe jà, tí bá ti wàá fẹ́ bá ogun èèyàn, téèyàn bá ti wàá fẹ́ báyàn ta kàngbọ̀n, tó bá fẹ́ bá mi fọ wàhálà, dojúkọ mí. Dojúkọ mí, face me, face me. You don't need to start parabolating. You are coming out to whisper nonsense.
Ẹni ọ̀tọ̀ bá jọ tọyọ̀. Ìgbà táwa tọyọ̀, mo wá sọ bọ́ba pé màá block yín. Mo delete wọn lórí Facebook, mo delete wọn lórí Instagram, mo delete wọn lórí TikTok.
Olórí burúkú aláyé dojúrú, tó o bá ní opportunity tàbí o ní access Ẹlẹ́gùṣì, ìwọ á block ẹ̀, ìwọ wà á block olójú burúkú, ojú Coke, ẹsẹ̀ Fanta. Look at her hand compared to her face. Please look at that hand compared to that face. Upon all the filters wey dem use, after so many touch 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 wey the photographer don do for this photo shoot, yet the thing still show say hand na Coke, face na Fanta. Ó ti sú, ó ti gbìyànjú, ó ti lo gbogbo pitching tó lè lò fọwọ́ yẹn, ó ti lo everything, ó sú ni náà. Wọ́n nìkan kọ́ customer tí mo níjà ni. The photographer try na to even make the hand reach this level wey e dey. You try. Your face show. Ọmọ ọpẹ gbàrà gan. Ẹ̀yin olórí burúkú òbí, ẹ̀yin ìyá òfò àjàrà bùkà, ẹ̀yin awáyémọ̀rẹ́ níjọ́ ọjọ́ wèrè tẹ́pọn tẹ́sẹ̀. Ẹ̀ ń wo bàbá Mohbad, ó ń ṣàṣemáṣe, ẹ̀ fọwọ́ ra lórí, ẹ̀ wá bọ́ta, ẹ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ QH Radio. Kò sí nǹkan tẹ̀ sọ́tọ́ sí Quadri Hamzat, kò sí tó ń sọ́tọ́ sí Quadri Hamzat. Quadri Hamzat tó lè ní is a thief. He came out to tell public to come and donate money to him so that he can buy car. One woman, Lollipop from Wunmi team, now went on to buy him a car. You understand? So he's now buying a car. They now buy car for QH Radio. QH Radio kì í ṣolè. That QH Radio no be olè when he dey give Baba Mohbad nine point something million naira. Tí bàbá yín gba nine point something tó lọ fi ṣe big boy, QH Radio kì í ṣolè ńgbà yẹn o. QH Radio kì í ṣolè at that particular time, no be thief. When he carry Baba Mohbad single-handedly pay the man flight to and fro from Nigeria down to Ghana, feed am, keep am for better hotel, kò kí ń ṣolè ńgbà yẹn o. When the man dey tell him fans say, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi bless Baba Mohbad," they call the man account number on air, kò kí ń ṣolè nígbà yẹn o. Just because the man decides to do the thing that he's supposed to do as a journalist, he's doing what he is supposed to do. He's doing what he is supposed to do. Ẹ wá ń pè lólè tí Wùmí ló ra mọ́tò fún. Na so the money plenty tán fi ń ra mọ́tò fàlára, tán ra mọ́tò fàjèrò. Na so the thing full everywhere, make dem just dey dash the money out. Temi Temi platform, bóyá kẹ wá rọkọ̀ fẹ́mi náà so that wọ́n á lè sọ pé Arífá náà ti compromise. I'm prepared to compromise 1.55 billion percent. Ẹ mo fẹ́ compromise nísìn, ọkọ̀ apáyín ẹ̀ sórí burúkú ni. Àwọn tó yẹ pé most àwọn òyìnbó yìí, orí J4M náà ti ń gbọ́ compromise.
Wọn wá lórí míì tó ń kọ mọ́. Wọ́n ti compromise, wọ́n ti compromise. Ẹlòmíì ò mọ̀ bóyá S ló parí ẹ̀, bóyá Z. Wọ́n ti compromise lẹ máa gbọ́ lẹ́nu ẹlòmíì. Wọ́n ti compromise lẹ máa gbọ́ lẹ́nu ẹlòmíì. Wọ́n ti compromising. Ẹ̀yin ọ̀dájú abiyamọ, ẹ̀yin àgbà, ẹ̀yin ìka, ẹ̀yin ẹni òfò, ẹni àdánù, aṣẹ́wó sọnù, jàgùdà ń wà. Báwo lẹ̀ ṣe nílẹ̀ pọ̀ mọ́ kan fi ẹni òfò náà ló rẹ́ni àdánù yìí náà? You will never see any good person kó máa rapport pẹ̀lú irú kọ̀ǹfì yẹn. God forbid, kò possible. People that are hypersensitive, people that have brain, people that are okay on their own will not roll with riffraff of that nature. No, they won't. They will not. But tẹ bá ti rí birds of the same feather, àwọn lè máa rí. Ẹ wá pàpàtẹ òbò síbẹ̀ yẹn, ẹ pàpẹtẹ òbò síbẹ̀ yẹn, ẹ ń béèrè DNA lọ́wọ́ Wùmí. On this DNA matter, èmi ọgọ́ wá fẹ́ bá gbogbo yín fà wàhálà. Ṣebí true justice kàlẹ́ pera yín àgbẹ̀ fake lèmi ń sìn. I'm ready to fight you all lórí DNA yẹn. Ẹ pòfo ni. Kọ́ńfídò bá ti ṣe DNA, Wùmí ò ṣe DNA. Ìyẹn kọ́. Comfy, go do DNA, give your family DNA. Those man wey you kpai, your husband wey you kpai, go do DNA of that your last born, give the family. Go do DNA of that your last born, give the family. Ọkọ ẹ tó pa torí pé ó discover pé olóbó ẹ̀sìn ni ẹ́. Ọkọ tó pa tó fi sá lọ Germany. Ẹ ó yá, lọ ṣe DNA tán ní kó wá ṣe tó lé ẹ lé. Lọ ṣe DNA, lọ ṣòro ìdílé tán ní kó wá ṣe. Lọ ṣòro ìdílé tán ní kó wá ṣe. Ṣe DNA. Go and do those things. Ó wá bọ́ta ẹjọ́, ẹ jẹ́ ká máa analyse Wùnmí olóbùkún adáwọn. Kó máa analyse Wùnmí. Let all justice host come back and analyse Wùnmí. Right from day one, èmi ti mọ̀ pé kò sí nǹkan kan nu score ẹ̀, kò dẹ̀ sí anybody tó lè tẹ̀lé ẹ tó máa ní nǹkan kan nu orí, kò sí. Bá gbé ní kọlu ní yín ní aláǹgbá orí èṣù àbí. Ẹ èmi gangan ready láti lẹ̀kùn mọ́ yín náà. Má lọ bá wọn dáṣà yẹn pé kí la rí bá ń sọ o. Àwọn tèmi á ti máa jẹ́ oyè pé ẹjọ́ ló fẹ́ rò. Má sọ pé kí la rí bá ń sọ, òrò kí ló kàn fẹ́ tà. Ò mọ èèyàn tó máa fún ẹ lésì. Bọ́lẹ̀ bẹ́ẹ̀. I no go area. Come come out dey yarn apata. You dey yarn nonsense. Wetin dey your head? Wetin make you feel like say this thing wey you dey yarn na im you suppose dey yarn? I bring am back make people hear am again. Faboni, make you hear this thing o.
Àrífà.
Eh?
Mo gbọ́ program tó ṣe fún mi níjẹta. Mo mi ò kà kún because Àṣàkẹ́ ni wọ́n ti gé mi létí lọ. Then mo wá lọ, mo wá rí lórí wall mi lẹ́yìn tí mummy Dẹ́tọ́lá Àdùkẹ́ tó gbé nǹkan kan síbẹ̀. Boss rat ló gbé yẹn síta tó fi picture mi kan síta tó fi mí wé ọ̀bọ. Àrífà wá lo picture yẹn. Nǹkan kan tí mo
Abeg, I wan more una follow me laugh. Una know why I dey laugh? Ó ní wọ́n fi mí wé ọ̀bọ. That thing pain am o. And I go ask boss man whether he do am. Make una hear am. Wọ́n fi mí wé ọ̀bọ.
Nǹkan kan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé Àrífà wá lo picture yẹn.
No, wait, talk that thing again.
Àrífà wá lo
Talk that talk, Ariba, Ariba.
Tó fi mí wé ọ̀bọ. Síta tó fi picture mi kan síta tó fi mí wé ọ̀bọ. Àrífà wá lo picture yẹn. Nǹkan kan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ẹ̀ṣẹ̀ Àrífà di méjì. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ni wípé wọ́n threatening bàbá Mohbad lórí platform ẹ̀ pé wọ́n máa yà, wọ́n máa assassin ẹ̀. Case yẹn wà lọ́tọ̀. Ìjọ tí wọ́n ṣe last coroner, Ọlọ́run yọ Àrífà pé kò lọ sí.
Débi tí wọ́n máa wá á jókòó ọ̀sẹ̀ 2. By the time tó bá fi máa délé padà, ẹnu ẹ̀ kò ní máa bú èèyàn mọ́. Ìkẹta ni wípé ṣé ó dọ̀bálẹ̀ fún ọba ni? Wọ́n ní kó ṣe live program fún mi, kó máa dọ̀bálẹ̀, kó máa bẹ̀ mí, máa ní mi ò gbọ́. Mẹ́ta nìyẹn, mi ò lè ti tọ́ ẹni. Oníkàkí ló wọlé tó ti jáde. Bẹ́ẹ̀ ìkejì, ẹ̀jọ̀ jáde ṣàgùn.
Una hear am? Make una hear this one too.
Ó bímọ, oníyàwó, ó ń tọrọ orí báyìí ẹ ti bàjẹ́, àrífà.
Una hear o.
Wọ́n bá ní pé kémi send fóònù ká fi sọ̀rọ̀, èmi ní lọ́wọ́ tí mo máa ṣe ní DHL tí mo máa gbé ránṣẹ́.
Ṣé o ti ẹ̀ lélẹ̀?
Personally, mo dẹ̀ máa.
This one, you no even need DHS. Ìran ńlá ló ti rí tó kó, ìran kan ló ti rí tó wẹ̀wù ẹ̀jẹ̀, ibi tí ti rí ó pegun, ìpẹ́ ti rí ó pẹja. Ìwọ náà ti rí pa tiẹ̀, ìwọ náà dẹ̀ ti rí oṣù rí bú ti tiẹ̀. Ṣorí lè tó tiẹ̀ sọ, ìwọ ti kọ́kọ́ sórí bú, o ti ṣòfò, o ti pàdánù, o ti ṣẹ̀sín pẹ̀lú eléyìí tó sọ yìí. Because I no wan know how you wan take do am. Ah, wàá rojọ́ o. Wàá rojọ́ o. That phone forensic wàá ṣe o. Because me personally, I'm interested. In case you don't even know, gbogbo rubbish jargons tó ń sọ yìí, only if these things are true. Ó mọ̀ pé help èmi náà ni. You are helping me out on the case with the Royal Highness. You are helping me out with gbogbo rubbish jargons tó ń tẹnu ẹ jáde. Ẹ̀yin olórí burúkú jẹ́ pé tẹ́ ẹ̀ bá ti rẹ́ni bá sọ̀rọ̀, loneliness ti báyé wọn jẹ́, wọn okó wọn rí dó dídò, wọn ti lò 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 lò, vibration gan ò vibrate mọ́. O understand? Iná wà 24/7 lamẹ́ríkà, wọ́n ti lo dídò, wọ́n ti lò lò lò, vibration ò vibrate mọ́, òbó ti pín yẹn kìn, wọn ò rókódó, ó ti di disease sí wọn lára. Ṣùgbọ́n pé téèyàn ò bá rókódó obìnrin, if you get to a particular stage tó máa ní problem, á máa affect ẹ̀ psychologically, kò ní lè ronú straight mọ́. Okó wọn rí dó, gbogbo ẹ̀ ti dógùn, wọn rọmọ ọmọ ọgbọ́n òsín tòsí wọn tán lè pè ránṣẹ́. They are bored. Ó lè dá wà nílé látàárọ̀ dalẹ́. They are bored. Amẹ́ríkà ló claim kó wà o, very very bored. Àwọn tó wà lamẹ́ríkà tá a mọ̀, tá a dẹ̀ confirm kan wà lamẹ́ríkà, wọn wà senseless báyìí náà. Ìlú yẹn wọ́n gbọ̀n wáyé délé ṣe wá dọ̀dọ̀ yọ̀ báyìí. Kò tún rẹ́ni bá kú, ó dọ̀lẹ́nu, kò tún rẹ́ni kú. Ilé ìgọ̀gàn wo bó ṣe ń sọ̀rọ̀ àyípa àyífá. Tó bá fẹ́ pe àrífá, á pè bí ẹ̀mẹrin kó tó rí ìpè lẹ́ẹ̀kan. Àwùfá ó ti kọ́kọ́ pè mí láwùfá, ó yẹ kó pè mí wúfà wèrè. These are people that need help psychologically. You are saying ìwọ ní proof gbogbo ọ̀rọ̀ tí wà àti kábíyèsí Ẹlẹ́gùṣì sọ. Ìgbà tí kọ́ńfìtì ẹ̀ máa wá báyé ẹ̀jẹ̀ olórí burúkú onírọ́. Tẹ́ bá fẹ́ parọ́ yín, ẹ ẹ̀ ṣe jókòó gbogbo ẹ̀yin critical drunkards yìí. Àwọn ló yẹ kẹ́ lọ máa bá ẹ jókòó, ẹ jọ ro irọ́ yẹn critically kẹ́ tó wà táwa pa. Ẹ máa ro irọ́ yẹn critically kẹ́ tó wá síta, kẹ́ tó wá pa irọ́ yẹn náà. Ẹ kì í ro irọ́ yẹn critically ni. Òpònú kan fúfú, olóbùkú, olóyún ọdún 8 tí ò ṣe é bí, ikùn lómi ẹ̀wà, àìjẹ́rí òṣọ̀bọ̀ ń túlu, àìjẹun nìṣòro ẹ̀. Aláyé dojúrú jẹ́ pé ibi tó wà mí ì rí kan sí ibi tó ti ṣe fídíò kóun wà nù lérí. Tẹ bá rí kan tó ṣe fídíò kóun wà ní kitchen restaurant tó ti ń fa bọ́tà ni. Ibi tó ti ń fọ bọ́tà, ibẹ̀ ní kitchen tẹ ti máa rí. Ṣagolo ṣago ní kò yàtọ̀ sáwọn bólà, àwọn ọmọ tó máa ń gbé àpò, tó máa ń lo igi kan tó kọ́ báyìí, irin tó kọ́ yẹn tó fi máa ń pick, tó máa àwọn àtàwọn tó máa ń fi magnet wọ̀ títí káàkiri, tó máa ń ṣa ìṣó. Iṣẹ́ tí kọfí ń ṣe ní Germany nìyẹn. Kásàkè fíjù, ike table water, agolo Coke tó fi máa ń polówó, àwọn tó máa ń gbá agolo Coke sọnù yẹn, kọfí àsáré lọ ṣáá. Tó bá rí inú train stadium ló ń lọ, Toró máa ń rí kí omi ṣàǹbẹ̀ yẹn dáadáa. Àwọn stadium yẹn ló máa ń lọ ní Germany, ó máa ń rí kí.